Hello everyone, welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we're so happy you find us. Please don't forget to like, subscribe, and press on that notification bell so you will be notified for more upcoming videos. And if in the comment section, please no derogatory comments. Thanks for watching. Till I'll see you all in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Kẹ́ fogun ẹnu pa ni. Òru is to bring about wisdom, is to bring about knowledge, is to show. Nígbà tẹ bá fi gbogbo òru bà tẹni jẹ́, tẹ bá wá sùn lọ́sàn-án, kí lẹ fẹ́ rí láàrin ariwo? Nothing, nothing. We are not going to continue like this in 2025 because the sword of the Almighty will rise against every one of you that wants to delay our journey. It's not as if we will not get there. We will definitely. Àwọn tó wà ń di ọ̀rọ̀ ẹ gbàgbé wọn pátápátá pátápátá. You are not even talking about them anymore. Yes, ẹ sọ nítorí pé wọ́n ti sọ wípé yẹ wọ́n ti rí yín gẹ́gẹ́ bí ẹni. Don't scatter, don't scatter, don't delay us again. So in conclusion, Jesus Christ came that there can be light. Mohbad died that there can be light in Nigeria, especially in Lagos State. Definitely, definitely. That there can be light in, I mean, in Nigeria, especially in Lagos State. That boy, don't make his death. Eh? It cannot be in vain, for we will get the justice. But don't delay the arm of God anymore. Don't. So Merry Christmas. Soon we'll be wishing ourselves Merry Christmas. For whatever thing that you represent on the cause of justice for Mohbad, let it be the truth. Philippians chapter 4 verse 8. Philippians chapter 4 verse 8. Whatsoever things that are pure, true, of good report, kind, whatsoever. He said, if there be any other virtue, think only of that. Èyí tẹ́ fẹnu dàrú, ẹ jẹ́ ó mọ lónìí, ẹ jẹ́ kó mọ ní 2024. Scatter. Do you understand? Please scatter your gathering yourself. Whatever name it bear, give your platform beautiful names. Do you understand? Call them beautiful names. Give them names unto God. Go and rename them. It is not a coven. It is not a platform of deception. No, change it, please, that we can move on. God bless you. Merry Christmas. Are the only fine girl, only fine. The word of God coming to me is in Obadiah chapter 1. And because it's just one book, I know, my darling, I know. Because we will soon be rounding up. I want you to talk. Then we'll just take the Bible. And you have your Bible with you. We'll just read the Bible and just do a little prayer and go. Mi fẹ́ kí prayer wá pẹ́ so that everybody can fall into the euphoria of Christmas and all of that. You know, I came because the platform is fired so that we can move on. We cannot leave the place of prayer. Nígbà tí gbogbo wọn bá sọ lọ tán bá sọ bọ̀, ohun àdúrà ló yẹ ká gbà definitely. Àdúrà náà la fi lè borí ẹ̀. If everything is good, we need to pray. And if it's still bad, we still need to pray. The Bible say men ought to pray and not to faint. A lè fi ipá gba agídí wọn fi gbà, ipá àdúrà la lè fi gba nǹkan tá a bá fẹ́ gbà.
Lọ́wọ́ àwọn ìjọba òkùnkùn. So we will read that Obadiah 1 from 1 to the end. Ẹyinjú, over to you now. Talk. Àwa táwa ń bì náà ti térò. God bless you.
Good evening, ma. Good evening, ma.
Good evening.
Good evening, Mommy Bimbo Abimbola. Mommy Yeye Bobagunwa. Good evening, ma. Thank you for all you do. Mommy RichGrace. Good evening, ma. Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé gbogbo ìgbà wa. Ẹ ṣé. Thank you for everything you do in this justice. Oh, may God Almighty reward you accordingly in Jesus' name.
Amen.
Lágbára Ọlọ́run, a ti ríra wa nínú ọdún yìí, a tún máa ríra wa ní ọdún tó ń bọ̀ lórúkọ Jésù.
Amen.
Gbogbo nǹkan tá a kó wọnú ọdún yìí, àti tó ń mí àti tí ò mí, nǹkan kan náà lè yọ sọnù nínú ọdún tá a fẹ́ bọ́ sí lórúkọ Jésù.
Àmín.
Ṣẹ wá rí bí gbogbo wa ṣe fi ẹrù wálẹ̀, tá a fi bùkátà wálẹ̀, tí a wá ń gbọ́ tọ̀rọ̀ Mohbad, ọ̀rọ̀ ìmọ́lẹ̀. Ọlọ́run á tan ìmọ́lẹ̀ sínú ayé wa.
Àmín.
Gbogbo ibi tó ṣókùnkùn nínú ọ̀rọ̀ ayé wa, Ọlọ́run á tan ìmọ́lẹ̀ sí.
Àmín.
Ọlọ́run tó ń bá gbé ẹrù dórí, á gbé ẹrù ọ̀rọ̀ tiwa náà dórí.
Àmín Jésù. Àmín.
Á yan aláyànmọ́ ire ti àwa náà because Ọlọ́run yan àwa ni aláyànmọ́ ire tọ́lọ́run yan ti bàbá Mohbad. Bàbá Mohbad ò mọ̀ pé irú ọjọ́ yìí náà àwọn máa ní irú èrò báyìí tó máa surround wọn. Ọlọ́run á yan aláyànmọ́ ire, á yan mọ́ àwa náà lórúkọ Jésù. Ṣé wá rí nígbà tá a bá máa gba justice yìí, nǹkan kan náà ò ní yọ sọnù lórúkọ Jésù.
Àmín Jésù.
Ní àwa tá à ń wá justice òótọ́ tí à sí nídìí ìbàjẹ́, lágbára Ọlọ́run, nǹkan kan náà ò ní yọ sọnù lórúkọ Jésù.
Àmín. Àmín.
Mummy, this justice is certain. It is certain. Ó kàn lè máa ṣàwọn kan lójú pé ẹ wọ́n kàn sọ pé certain certain, ṣé lóòótọ́, ṣé kò ń ṣọ̀rọ̀ ẹnu. It is certain. Ṣé rí ibi tí ọ̀rọ̀ yìí dé, ipá wa ti pin bí ọmọ ènìyàn. Ṣùgbọ́n Ọlọ́run ló máa ṣe iṣẹ́ yìí. Ó dàbí olúkọrin kan tá a máa ń kọ pé Ọlọ́run rí Mọ́ládé, Ọlọ́run tún wọn là ṣe, ipá mi ti pin, ẹ ràn mí lọ́wọ́. Ipá wa ti pin. Ṣé rí gbogbo nǹkan tá a lè ṣe bí ọmọ ènìyàn láti ṣe. We've tried to petition, we've tried to call out names, we've done everything humanly possible. Now we are now handling everything over to God. Kò ṣe iṣẹ́ bí Ọlọ́run, because táwa èèyàn bá sọ pé afẹ́ ṣe afẹ́ ṣe rí àjùlọ gan lọ́lọ́run tiẹ̀ fi ń hàn wá ní justice yìí. Ẹ jọ̀ọ́, gbogbo ipá tá a gbé gẹ́gẹ́ bí ọmọ ènìyàn, ṣe rí pé Ọlọ́run sì ń fún yín láàyè pé ó yẹ máa ṣe tí Ọlọ́run bá máa dé wẹ́rẹ́ ni. We will get this justice wẹ́rẹ́ ni. So I am here to encourage every one of us that a ní ṣàṣedànù lórí eléyìí lórúkọ Jésù. We will all testify, we will all live to rejoice that we got justice for Mohbad in Jesus' name. Mommy, thank you all. Thank you for everything you do. Thank you for, despite the fact that people are saying all sorts about you, you never let that touch you. You never even do as if you had anything. You keep pushing in God's grace. May the Lord Almighty continue to empower you in the name of Jesus. Every one of us here, ṣẹ́rí ọfà tó ń tà kò ní bá wa lórúkọ Jésù. Àwa la sọ pé bàbá Mohbad kọ́ ló pa ọmọ ẹ̀ o. A ní bá wọn sọ pé bàbá Mohbad, ẹ̀yin lẹ pa ọmọ yín lórúkọ Jésù. Ẹsẹ̀ wa ó máa Ọlọ́run á mú ẹsẹ̀ wa dúró on our feet in the name of Jesus. Thank you, ma. Thank you, ma. Thank you, everybody. I love you all. A máa ṣàṣe, a máa ṣọdún ayọ̀ lórúkọ Jésù. Thank you. Thank you, ma.
God bless you. Thank you. Yeah, like I said, the book of Obadiah, chapter 1. I mean, it's just that one book, but I don't want to pick it halfway. I just want to read everything because ó yẹ kí n ti jókòó and do the, but I'm like, I've been busy. So I will just go through it and And we just pray and go. Thank you, ma. I don't know how many of you tó ní Bible yẹn lọ́wọ́. Talk about.
I have the English.
Okay, ma. Yeah, you can read the English, ma, so that we can just we will soon be going. About gbàdúrà. I want you all to go and celebrate your Christmas and enjoy yourself. Thank you. Yeah.
Yes, ma'am. Thus said the Lord God concerning Edom: We have heard a rumor from the Lord, and an ambassador is sent among the heathen. Arise ye, and let us rise up against her in battle. Behold, I have made thee small among the heathen, thou art greatly despised. The pride of thy heart hath deceived thee. Thou art dwellest in the cleft of the rocks, whose habitation is high, that says in his heart, "Who shall bring me down to the ground?" 4. He said, "Thou that exalt thyself as the eagle, and thou that set thy nest among the stars, hence will I bring thee down, said the Lord." 5. If thieves came to thee, if robbers by night, how art thou cut off? Would they not have stolen till they had enough? If the grape gatherers came to thee, will they not leave some grapes? 6. He said, How the things of Esau searched out, how are his hidden things sought up? 7. All the men of thy confederacy have brought thee even to the border. The men that were at peace with thee have deceived thee and prevailed against thee. They that ate thy bread have laid a wound under thee. There is none understanding in him. 8. He said, "Shall I not in that day, said the Lord, even destroy the wise men of Edom and understanding out of the mount of Esau? And thy mighty men, O Teman, shall be dismayed, to the end that every one of the mount of Esau may be cut off by slaughter." 10. He said, "For thy violence against thy brother Jacob's shame shall cover thee, and thou shalt be cut off forever." 11. In the day that thou stoodest on the other side, in the day that the strangers carried away captives his forces, and foreigners enter into his gate, and cast lot upon Jerusalem, even thou wast at one of them. 12. He said, "But thou shouldest not have looked on the day of thy brother in the day that he became a stranger. Neither should thou have rejoiced over the children of Judah in the day of their destruction. Neither shouldest thou have
spoken proudly.
Should thou have spoken proudly in the day of distress." 13. He said, "Thou shouldest have entered into the gate of my people in the day of their calamity. Yet thou shouldest not have looked on their affliction in the day of their calamity, nor have laid hands on their substance in the day of their calamity. Neither shouldest have thou stood in the crossway to cut off those of his that did escape, neither should thou have delivered up those of his that did remain in the day of distress." 15. He said, "For the day of the Lord is near upon all the earth, as thou hast done, it shall be done unto thee. Thy reward shall return upon thy own head." 16. He said, "For as ye have drunk upon my holy mountain, so shall all the heathen drink continually. Yea, they shall drink and they shall swallow down, and they shall be as thou they had not been." 17. He said, "But upon Mount Zion shall be deliverance, and there shall be holiness, and the house of Jacob shall possess their possessions." 18. "And the house of Jacob shall be a fire, and the house of Joseph a flame, and the house of Esau for stubble, and they shall kindle in them and devour them, and there shall not be any remaining of the house of Esau, for the Lord has spoken it." 19. "And they of the south shall possess the mount of Esau, and they of the plain in the Philistines, and they shall possess the field of Ephraim, and the field of Samaria, and Benjamin shall possess Gilead." 20. "And the captivity of his host of his children of Israel shall possess that of Canaanites, even unto Zarephath, and the captivity of Jerusalem, which is Sepharad, Sepharad shall possess the city of the south. 21 and the last verse. And survivors shall come upon Mount Zion to judge the mount of Esau, and the kingdom shall be the Lord's. May the Lord bless the reading and hearing of his word in Jesus' name.
That's why I didn't want us to take the passage halfway. Because something that is popular with that passage is verse 17. That upon Mount Zion there shall be deliverance, this is that, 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 that. I just want to pick a little thing from there. Do you know that Esau and Jacob, they are twins?
Yeah.
Abi? They are brothers, abi?
Yes. Yes.
They are twins. Are they not? Ṣebí ìbejì ni wọ́n?
Yeah.
They are brothers, ṣebí?
Yes, ma'am.
Okay, yeah. That two nations shall come out of thee. Is Esau and Jacob, are they brothers?
Yeah.
According to Genesis, that one will be holding on to the heels of the other. They are twins. Go and look at that passage very well. It is something that you have to quietly go through. I just want to lead you into it so that you can have a picture. God is talking about Esau bí ẹni pé Ọlọ́run kọ́ ló dá. Maybe you go and look at that passage very well. Bí ẹni pé Ọlọ́run kọ́ ló dá, bí ẹni pé inú kan náà ti jáde. When he wanted to come and meet Jacob, we thought he came quietly. I mean, he just embraced him and left. But from that passage, that just one book, oh, see the pronouncement of God against Esau. Kò sí dáadáa kan tọ́lọ́run sọ pa ẹ̀. Talking about destruction and all of that. So, the conclusion of this is this. Ensure that whatsoever thing that you will do is pleasing unto God. You want to ask yourself, can I be perfect before Him? It is a process. Because the Bible said, God told Abraham, He said, "Walk before me and be thou perfect." A kì í mọ̀ ń rìn kórí ó má jì. Ṣọ́ ibi tó ń lọ torí ẹ fi ń jìjìkujì. I am not claiming all righteousness, but I am striving unto perfection until the coming of the day. And you too can do same. Àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké, little, little. What did Miriam do? Miriam is a senior, I mean, is a senior to Moses o. Òun ló lọ dúró tì í when the boy was put in a basket and put by the river. Miriam ló lọ dúró tì í, kò fẹ́ kó gbé lọ. That was the type of love that Miriam had for Moses. But do you know, because Miriam was gossiping with Aaron concerning Moses, that he went to marry a stranger. You know what God did? God wanted to do something grievous than what he did. But Moses pleaded. But God said to Moses, "Let her stay with him for 7 days." I mean, without. She had leprosy. Torí wípé ó ń gossip ọmọ ìyá ẹ̀. What did Korah, Dathan, and Abiram do? They are all Levites. And they said, "Is it only Moses that can burn incense?" Ó tán o. And they carried their censer and began to burn incense. Wọ́n kú dànù. Hey, on the cause of justice for Mohbad and or whatsoever, watch what you do. Go and read that story. Me, I've told people, I've given you assignment severally. Go and read this particular Bible. I told on Vengeance platform, I was there on Saturday. I said, "Go and read Ezekiel 23." Ẹ máa sọ̀rọ̀ ọlọ́rọ̀, ẹ bára yín bẹ̀. Èmi, wọn ò mọ̀ ni.
So go and read Esau and Jacob. Inú kan náà ti jáde wá. The way God is talking, ah, ó ń bá wọn sọ̀rọ̀ bí ẹni wípé ó ń bá Esau sọ̀rọ̀ bí ẹni pé nǹkan ló dáa. So how do you think you are going to escape the wrath of God by what you are doing on this cause of justice for Mohbad? 2025 is just 10 days away. It's just aṣọ pé 10 days mọ́ ṣá days away. That you are doing. The Bible says every work shall be, even for the righteous. It says, if your work burn, we shall save you as like a camel taken through the eyes of a needle. Bó bá jágbára káká lolódodo yóò. Níbo ni ẹlẹ́ṣẹ̀ yóò parí sí? If you think the cause of justice for Mohbad is ordinary, ó ń ṣeré ni o. It is like the exodus from Egypt to Canaan. It is a new beginning for a nation. And when God is set to do something in a nation, and whatever thing that is set to do, anyone usurping it, ó máa rí ẹ. Ẹ̀yin tẹ́ wà lórí òpó yìí, writing petition against people, wishing people dead, doing so many things, watch it, there's still room to repent o. That book of Obadiah, only one chapter, chapter 1, 1 to the end. Ó ń sọ̀rọ̀ Ísọ̀ bí ẹni wípé inú kan náà kọ́ ni Ísọ̀ àti Jacob ti máa jáde tó ti jáde wá. There is nothing done wrongly before God that you do not get a commensurate punishment for it, even if you beg him for forgiveness. Because the Bible says, hand join in hand. He said the wicked will not go unpunished. Kò yẹ kí Saul of Tarsus, kò yẹ kó jìyà. After all, for 3 days he was blind. For 3 days he was without food. When God called him, was 3 days not enough for somebody who had never fasted, for somebody who had always walked around looking for petition to go and gather the children of God into his den to punish them, to afflict them? 3 days to now, but it wasn't enough for God. In his account, he said, five times I was given 39 strokes and they leave me as if I died. Many times I was in a shipwreck. Many times I was castigated by brethren. Many times I was taken into prisons. He said, I count it all gain. That's Paul o. Ẹni tó ṣiṣẹ́ takuntakun for Romans, Galatians, Ephesians, Timothy, First Timothy, Second Timothy, for Thessalonica, gbogbo ẹ̀ ló kọ. He wrote many epistles, yet ó jẹ sọ́nàbà, he made it after all. So if every of those people with their good works did not escape punishment, how about you on the cause of justice for Mohbad? Táwa ẹ̀ ọwọ́ Ọlọ́run wà ń bẹ̀, ṣọ́ra ẹ̀. We are going to pray. I just want to pray for you and I pray for myself. A bá ti gbàdúrà tá a ṣe orí ọ̀fẹ́, ilé yá, à ń lọ ṣe Christmas nìyẹn. Ó tán, no vigil tonight. At least the little bit that we have had, I know that God will spread it out for us. It's your heart, it's my heart that God sees. Samuel got to the house of Jesse. Oh, see the beloved of God. Eliab lórí o, ó ló fine pa. Ọlọ́run lójú ni wọ́n ń wò, ọkàn ló ń wò ń tò. Ọkàn wa ló ń wò. Bọ́kàn mi bá ń wí burúkú nípa tẹnì míì tó jẹ́ wípé mo máa drag Comfy, máa drag ẹ̀ dáadáa, máa sọ burúkú nípa ẹ̀, máa dẹ̀ rí, máa ní ah, Sister Comfy, ṣe bọ́lọ́run rí mi. No problem. Let us pray. I just want to thank God on our behalf. Honestly, God has done us well. From January to now, Ó ti ṣe dáadáa fún wa. Ọba tí ò fi wá sílẹ̀, kò fi wá sílẹ̀ o, tilétilé, tọ̀nàtọ̀nà. Honestly, I just want to thank God. Mo dá gbogbo ògo padà, mo ti ń gbàdúrà nìyẹn, mi ò nílò láti díjú o. Mo dá gbogbo ògo padà fọ́ba àwọn ọba. Ẹ má dẹ̀ bínú tẹ́ bá gbọ́ ní English, ibi tó bá rìn sí ni. Ọba tó dára sí wa, ọba tó wò wá ṣe láàánú, ọba tó wù nínú ìfẹ́ ọkàn ẹ̀ tó jẹ́ wípé ó gba ẹ̀mí wa là kúrò lọ́wọ́ ikú tọ́ta ń pinnu mọ́ wa ni. Nítorí nípa tiyín, nípa tèmi àti ìdílé, honestly, Ọlọ́run mo lè dá ògo padà fún, nítorí wípé gbogbo èyí tá a ti rìn ní 365 days running, ọba tó jẹ́ pé wíwọlé wa kò jẹ́ ó nira, jíjáde ò dẹ̀ burú, kì í kúkú ń ṣe wípé àwọn kan ò kùnà nínú ìrìn àjò yìí. Ṣebí n tó gbé wa wọ justice for Mohbad, ikú ọ̀dọ́mọdé ọ̀dọ́langba ní tá à ń pè ní Promise tó tọwọ́ àwọn amòòkùnṣìkà ṣubú. Ṣé àwa ò máa jáde ni? Ẹ̀gbá bá jáde láti inú ilé wa, àwọn tó ní ká má wọlé ló pọ̀ jù. Kódà lórí òpó ìtàkùn tá a wà yìí, àwọn tó ní pé ká sọ̀rọ̀ ká má gbóhùn wa mọ́ ló wà, àwọn náà wà ń bẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run àgbálá ayé, mo dá gbogbo ìyìn àtògo padà lórí gbogbo àwa tá a wà ń bì ní wákàtí. We are here as panelists or as commenters. Lórí ẹnì kọ̀ọ̀kan, lórí ìdílé wa, lórí àwọn ọmọ, lórí ọkọ, lórí aya, ọba tó dá ọ̀run àtayé, mi ò ní ṣàì má sọ pé ẹ ṣé, ẹ ṣé o, olùràpadà wa, ẹ ṣé o, ọba tó ń ṣe ohun gbogbo fún wa, ẹ ṣé o, àrí ìró àlá, ọba tó jẹ́ wípé kì í sùn, kì í tòògbé nípa tiwa. Olúwa, ẹ ṣeun fún ẹnì kọ̀ọ̀kan, bàbá, fún ẹnì kọ̀ọ̀kan, nítorí bí gbogbo irun orí wa bó bá jẹ́ ahọ́n, kò tó yìn ọ́, nítorí oore tó o ṣe. Ọwọ́ rẹ dára, àánú rẹ la rí, agbára rẹ ló gbé wa ró, nítorí bí kì í bá ṣe tirẹ̀. Bíbélì ní pé èmi ó máa fi ìbùkún fún Olúwa ní ìgbà gbogbo, ó ní ìyìn rẹ̀ yóò sì máa wà lẹ́nu mi títí. Ní ìṣojú fún gbogbo ìdílé tó wà ń bí, etí tó ń gbọ́, ojú tó ń wò ó, àwọn tó wà níbi tí wọ́n ń kọ, Olúwa ẹ ṣé o, bàbá ẹ ṣeun. Ọpẹ́ ni màá dá, nítorí wípé ó kọjá ìmọ̀ àtòye ìǹtẹ̀ ń ṣe, nítorí pé bí gbogbo irun orí wa bó bá jẹ́ ahọ́n, kò tó yìn ọ́. Bíbélì ní ẹ wọ ẹnu ọ̀nà rẹ̀ pẹ̀lú ọpẹ́, kẹ́ bọ́ ságbàlá rẹ̀ pẹ̀lú ìyìn, kẹ́ bùkún fún pẹ̀lú. On behalf of everybody, Lord, I am here to say thank you. Olúwa, ẹ ṣeun, nítorí ibi tẹ́ ẹ ràn wá lọ́wọ́ dé, ibi àánú ni. Ibi tẹ́ ẹ gbé wa dé, ibi oore ni. Ibi tẹ́ ẹ tì wá dé, àánú tó pọ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ wa a wọlé ìwòsàn, ayọ̀ la fi jáde ńbẹ̀. Olúwa, ẹ ṣeun, bàbá ẹ ṣé. Wákàtí tí wọ́n kùn wá lóorun, tí wọ́n ṣe lágọ̀ọ́ ara wa, tá a bá wá sùn, tá a bá jí ńkọ́? Olùṣọ́ wa tí ò gbàgbé wa, ẹ ṣé o, bàbá ẹ ṣé o. Àwọn tó jẹ́ pé wọ́n wà nínú ìrìn àjò gbogbo tí wọ́n sì ń lọ, tí wọ́n ń dé, Olúwa ẹ ṣeun, bàbá ẹ ṣé. Nínú ìlàkọjá gbogbo tó jẹ́ pé a ti rí nínú àwọn oṣù tó ti kọjá sẹ́yìn lọ nídìílé kọ̀ọ̀kan gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan lórí ọmọ, ẹ ṣeun, bàbá. Èyí tẹ́ ẹ ṣe yìí ó jù mọ́ wa lọ. Àwọn kan wà lé ìwòsàn, kí wọ́n tiẹ̀ rórun ìṣẹ́jú kan sùn, wọ́n ó lo oògùn, wọ́n ó gún wọn lábẹ́rẹ́ ni, nǹkan ò sì gbọ́dọ̀ dún kẹrẹ lẹ́gbẹ̀ẹ́ wọn, wọ́n á ti lajú padà. Ẹ̀yin tẹ́ ẹ fún gbogbo àwa àyànfẹ́ ìlú oorun sùn, à ń dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣeun. Jíjẹ ńkọ́, ẹ̀jẹ̀ ó nira, wíwọṣọ ẹ̀jẹ̀ ó burú. Bàbá ẹ ṣeun, Olúwa ẹ ṣeun. Gbogbo àwọn òkè tó sì ró tì wá, a dá gbogbo ògo padà, nítorí pẹ̀tẹ́lẹ̀ lè sọ wọ́n dà. Olúwa ẹ ṣeun. Òkè níbi ìlera, òkè níbi ká gbé nínú ìgbéyàwó, òkè níbi ká jáde ká wọlé, ẹ jẹ́ kó gun oorun wá ní gbogbo àwọn ibi tó jẹ́ pé a ti lọ.